Gbé ọwọ́ rẹ méjèèjì sókè.
Lift up your two hands.
Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìí kó ṣẹ̀yàn rẹ̀ tí ó fi rí ọ. Ó wà láwọn èrò mímọ́ lọ́nà. Kò sì jẹ́ ìmọ̀lẹ̀ wọn lọ́sọ̀ọ́. Ẹ̀yin áńgẹ́lì dídán lóòrùn. Ìgbò tẹ́kọ̀ọ́ ayérayé o. Ìgbò rẹ̀ láyé. Ẹ pariwo iṣẹ́ rẹ̀. Iṣẹ́ rẹ̀. Ayérayé. Iṣẹ́ rẹ̀ o. Iṣẹ́ rẹ̀. Iṣẹ́ rẹ̀. Sọ pé a Ọlọ́run mi ò ìyá mi. A Ọlọ́run mi ò ìyá mi. Jẹ́ ẹgbẹ́ mọ̀ pé ìrẹ́ pé lọ́kùn dé. Jẹ́ ẹgbẹ́ mọ̀ pé ìjẹ́ ìfọ̀rọ̀ ayé mi ṣàwàdà bó ṣe é ṣe lánàá. Bẹ́ẹ̀ ló ń ṣe lóní. A Ọlọ́run mi ò ìyá mi. Tó bá dá lójú sọ̀rọ̀ sókè. Ìyanu ní bàbá o. Àtàbàtúbú Elédùmarè. Mo wí pé ẹ̀ẹ́dẹ́ mọ̀ pé ẹgbẹ́ náà fi dé. Ẹ̀ẹ́dẹ́ mọ̀ pé ìjẹ́ ìfọ̀rọ̀ ayé mi ṣàwàdà bó ṣe é ṣe lánàá bẹ́ẹ̀ ló ṣe lọ. Àtẹ́wọ́ méjì méjì sọ́lọ́run ìyanu àpáta ìgbàlá wa àjíǹde àti iye. Á Ọlọ́run mi ò ìyanu mi. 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 Jẹ́ ẹ̀jẹ̀ mọ̀ pé ìfẹ́ dé náà fi dé. Jẹ́ ẹ̀jẹ̀ mọ̀ pé ìjẹ́ fọ̀rọ̀ ayé mi ṣàwàdà bó ṣe é ṣe lánàá. Bẹ́ẹ̀ ló ń ṣe lòdì. Á Ọlọ́run ìyanu mi. Ayérayé o. Á bó ṣe ṣe lánàá bẹ́ẹ̀. Á Ọlọ́run. Ó yá máa wí pé mo dúpẹ́ pé mo rí àánú gbà. Ọwọ́ rẹ̀ kó mi aró ló ní méjì méjì. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Lórí ìṣèlú ènìyàn mo rí àánú gbà. Dúpẹ́. Èmi dúpẹ́ o. Àánú àwọn ọkùnrin nìkan ló pàtẹ́wọ́ o. Méjì méjì. Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Let my voice overshadow
Instrument yẹn máa wà lábẹ́ òun mi.
The instrument will be beneath my voice.
Mo fẹ́ kó kọrin pé ló láyé tiẹ̀ tó yàyé mi lẹ́nu.
You sing this song.
Ẹ má ta lẹ́bi ẹ̀mí wá. Ta ló láyé tiẹ̀ tó yàyé mi lẹ́nu? Ẹ má ta lẹ́bi ẹ̀mí wá. Ta ló láyé tiẹ̀ tó yàyé mi lẹ́nu? Ẹ má ta lẹ́bi ẹ̀mí wá. Ní kápítà máa gbọ́, mi ò sọ pé ẹ má dá lẹ́kùn no, ẹ má dá lẹ́kùn. Yorùbá ìjìnlẹ̀ ní kò sọ ẹ má dá lẹ́kùn pé ẹ má ẹ sílẹ̀ o, ẹ ṣá sílẹ̀. Ta ló láyé tiẹ̀ tó láyé mi lẹ́nu? Ẹ má dá lẹ́kùn ẹ̀mí mímọ́. Ta ló láyé tiẹ̀ tó láyé mi lẹ́nu? Ẹ má dá lẹ́kùn ẹ̀mí mímọ́. Lọ́wọ́ òkè. Ó yẹ kí àtẹ́wọ́ rẹ máa lò. Ẹ̀mí mímọ́ rẹ Ayé tiẹ̀ tó ń yọ ayé mi lẹ́nu. Ẹ má dá lẹ́kùn rẹ̀. Mímí wọ́n dá. Ta ló láyé tiẹ̀ tó ń yọ ayé mi lẹ́nu? Ẹ má dá lẹ́kùn rẹ̀. Óyá óyá. Ó yá ayé mi lẹ́nu o. Kékeré. Ẹ má dá lẹ́kùn. Ta ló lọ́mọ tiẹ̀ tó yọ ọmọ mi lẹ́nu? Ẹ má dá lẹ́kùn rẹ̀. Mímí mọ́ra. Ta ló lọ́mọ tiẹ̀ tó yọ ọmọ mi lẹ́nu? Ẹ má dá lẹ́kùn rẹ̀. Mímí mọ́ra. Ẹni tó bá wà òní yóò kó sínú rẹ̀ o. Bẹ́ẹ̀ ni òwe mímọ́ wí. Ta ló ní iṣẹ́ tiẹ̀ tó yọ iṣẹ́ mi lẹ́nu? Ẹ má dá lẹ́kùn rẹ̀. Bíbí mọ́ ara. Ta ló ní iṣẹ́ tiẹ̀ tó yọ iṣẹ́ mi lẹ́nu? Ẹ má dá lẹ́kùn rẹ̀. Ó yá pariwo. Dáni dání o. Àgbà. Àtẹwọ́dà. Ẹ má dá lẹ́kùn rẹ̀. Ó sọ̀rọ̀. Ẹ má dá lẹ́kùn rẹ̀. Ẹ má dá lẹ́kùn rẹ̀. Ẹ má dá lẹ́kùn rẹ̀. Àwọn ọ̀rẹ́ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Mo kéde rẹ̀ nípa agbára àjíǹde àti ìyè.
I announce by the power of the resurrection and life
Ẹni tó ní ayé tiẹ̀ tó yọ ayé rẹ̀ lẹ́nu.
that person that has it to our life, that is tormenting your life,
Ẹni tó lọ́mọ tiẹ̀ tó yọ ọmọ rẹ̀ lẹ́nu.
the one that has it to our life, that is tormenting your own child,
Ẹni tó níṣẹ́ tiẹ̀ tó wá ń dààmú iṣẹ́ rẹ̀.
the one that has his own one that is
Tó bá rí àmì mẹ́sàn-án ṣe lálẹ́ yìí, agbára àjíǹde kó kọlù wọn bẹ́ẹ̀.
You can say 9 a.m. tonight. The resurrection
Oya kò sókè pariwo fáyà yà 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 yà. Ṣáájú ẹnì kan jókòó.
Sit before somebody.
Agbára àjíǹde.
The power of resurrection.
Mo wà nínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 10 rẹ̀.
I'm in the book of Philippians chapter 3 and verse 10.
Ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 10 rẹ̀.
The book of Philippians chapter 3 verse 10.
A fẹ́ rán agbára àjíǹde níṣẹ́.
We want to send the power of resurrection on earth.
A fẹ́ pe agbára àjíǹde sínú iṣẹ́ wa.
We want to call for the power of resurrection into our people.
A fẹ́ pè é sọ̀kalẹ̀ sínú ìgbéyàwó wa.
We want to call it into our marriage.
Lábẹ́ ìpàdé tí òru yìí, agbára àjíǹde ló gba ìjà rẹ̀ jà.
Under this night room, the power of resurrection will fight your battle.
Gbogbo ikọ́ ní ká ẹ̀ṣà mi, mo ní agbára àjíǹde yóò gba ìjà rẹ̀ jà.
Power of resurrection will fight your battle.
Tábọ́rí kó kà á. Kí èmi kí ó lè mọ̀ ọ́ àti agbára àjíǹde rẹ̀ àti alábàápín nínú ìyà rẹ̀ nígbà tí mo bá faramọ́ ikú rẹ̀. Pọ́ọ̀lù òun ló ń sọ̀rọ̀ ríra ẹ̀.
Paul spoke here
Ó ní kí èmi kí ó lè mọ̀ ọ́.
that I may know him.
Ta ló fẹ́ mọ̀?
Who does he want to know?
Ó fẹ́ mọ̀ Jésù.
He wants to know Jesus.
Ṣé kò mọ̀ tẹ́lẹ̀ ni?
Hasn't he known him before?
Tẹ́ bá wo ọ̀rọ̀ tí a kà yẹn.
If you examine where we read, that I may know.
Mọ̀ ọ́. Mọ̀ ọ́, ó tún ọkọ̀ tó wá wà lẹ́yìn mọ̀ ọ́ yẹn.
If there is a one know.
Mọ̀ ọ́. Èyí tó fẹ́ mọ Jésù sí i.
He wants to know Jesus the more.
Ó ti mọ̀ ọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n ó tún fẹ́ mọ̀ ọ́ sí i.
He has not him before, but he wants to know him again.
Ṣé ìwọ náà ti dá Jésù mọ̀ nínú ìrìn àjò rẹ̀?
Do you also recognize Jesus in the journey of your life?
Nípa àwọn iṣẹ́ àmì kan tó ṣe tẹ́lẹ̀.
By the signs and wonders he has done in the past.
Lẹ́ẹ̀kan Sí máa tún mọ̀ sí i.
Once a day, you will know him more and more.
Torí kó máa ṣiṣẹ́ ìyanu tuntun nínú ayé rẹ̀.
Because he will do new miracles in your life.
Àwọn ìṣàkóso ló máa ṣiṣẹ́ ìyanu tuntun nínú ayé rẹ̀.
I will do new miracle in your life.
Ó ní kí èmi kí ó lè mọ̀ ọ́ pé ìpele tó gbà yóò tẹ́ lọ́rùn.
He said that I may know him. He said he was not satisfied with his current level.
Òun fẹ́ mọ Jésù sí.
He wants to know Jesus more.
Òun fẹ́ ní ìrírí iṣẹ́ ìgbàlà tó ṣe.
He wants to see the mystery of his salvation.
Òun fẹ́ ní ìrírí iṣẹ́ ìrúbọ tó wá ṣe láyé.
He wants to see the reality of his sacrifice.
Òun fẹ́ ní ìrírí iṣẹ́ ìtúsílẹ̀ rẹ̀.
He wants to see the mystery of his deliverance.
Òun fẹ́ ní ìrírí iṣẹ́ ìwòsàn tó ṣe àti iṣẹ́ àmì.
He wants to see the mystery of his healing and sign.
Ó ní kí èmi kí ó lè mọ̀ ọ́.
And I may know him.
Wà á dúró sílẹ̀ nìkan. Mímọ́ nìkan ò tó.
It's not just knowing him.
Ó ní àti agbára àjíǹde rẹ̀.
He said, and the power of his resurrection.
Àti agbára àjíǹde rẹ̀.
And the power of his resurrection.
Ó ti mọ Jésù tẹ́lẹ̀ ṣùgbọ́n kò mọ agbára àjíǹde.
He has known it before, but he does not know the power of resurrection.
Ṣùgbọ́n ní kébì kí ó lè mọ̀ àti agbára àjíǹde.
He said that I may know him and the power of his resurrection.
À ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní agbára àjíǹde.
We are praying on what I have passed the power of resurrection.
Kí ló ń jẹ́ agbára àjíǹde?
What is the power of resurrection?
Agbára àjíǹde ni agbára tó ń sọ òkú di ààyè.
The power of resurrection is the power that revives death back to life.
Agbára àjíǹde òun ni agbára tó ń jáde níbi tí wọ́n ti ní kò sí.
The power of resurrection is the power that brings out where they say there is nothing.
Agbára àjíǹde ni agbára tó ń fi ẹ̀mí sínú ohun tó ti kú tó ń fi ìyè síbẹ̀.
The power of resurrection is the one that improves life into the dead situation.
Ẹnìkan wà lábẹ́ òun láàárọ̀ yìí.
There is someone here listening to my voice this morning.
Iṣẹ́ rẹ tó ti kú.
That's the one that is dead.
Agbára àjíǹde yóò là kọjá.
The power of resurrection shall pass through it.
Agbára àjíǹde yóò là kọjá.
The power of resurrection shall pass through it.
Kí là ń pè ní agbára àjíǹde?
What is the power of resurrection?
Agbára àjíǹde ló ń sọ èèyàn di ẹni ìrántí níbi tí wọ́n ti gbàgbé rẹ̀.
It is the power that makes you to be remembered when you are being forgotten.
Kí là ń pè ní agbára àjíǹde?
What is called the power of resurrection?
Agbára àjíǹde yìí òun ló ṣàwárí àáké nínú odò.
It is the power that formed the ark in the river.
Agbára àjíǹde a máa ṣàwárí ohun tó ti sọnù.
It will locate that which God is this morning.
Láàárọ̀ yìí, ògùn ayé rẹ̀ tó ti sọnù.
The glory of life is
Agbára àjíǹde yóò ṣe àwárí rẹ̀.
shall locate it.
Sàmì dáadáa mo ní yóò ṣe àwárí rẹ̀.
Amen. It shall locate it.
Ẹ jókòó, kí là ń pè ní agbára àjíǹde?
What is the power of resurrection?
Agbára àjíǹde ni agbára ìyè.
It is the power of life.
A máa fún kan tó ti kú ní ẹ̀mí ìyè.
It gives that dead situation life.
Iṣẹ́ tó ti kú a máa fún ní ẹ̀mí ìyè.
Then what will receive life.
Ìgbéyàwó tó ti kú a máa fún ní ẹ̀mí ìyè.
That dead marriage will receive life.
Omi ara àti ẹ̀jẹ̀ tó ti kú a máa gba agbára ìyè.
The vessel and the blood will receive life.
Nítorí náà tí ìkọ̀kọ́ bá ti kú nínú ayé rẹ̀, ṣé iṣẹ́ rẹ ni, ṣé ìgbéyàwó rẹ ni, láàárọ̀ yìí, agbára àjíǹde ló là á kọjá.
So therefore, if anything is dead in your life, is it your work? Is it your marriage? This morning, power of resurrection shall pass through it.
Kí là ń pè ní agbára àjíǹde?
What is called the power of resurrection?
Agbára tó kojú ìjà kọ ẹ̀mí ikú àti ìsà òkú.
It is the power that challenges the spirit of the grave and death.
Agbára tó pa kọ́kọ́rọ́ ikú,
The power that sees the key of death.
tó pa kọ́kọ́rọ́ ìsà òkú.
That took the key of the grave.
Ẹnì kan wà lọ́kọ́ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí.
There is somebody on the side of my voice this morning.
Gbogbo agbára tó bá lóun fẹ́ tì ọ́ sẹ́nu ikú.
Every power that wants to put you in the name of the Lord.
Ní orúkọ Olúwa, agbára àjíǹde yóò kọlù wá. Agbára àjíǹde yóò kọlù wá. Ẹ ṣáájú ẹnìkan jókòó.
Sit before somebody.
Nínú ìwé Jòhánù orí 11, Jésù fi iṣẹ́ agbára àjíǹde hàn níbẹ̀.
In the book of John, chapter 11. Jesus revealed the work, mighty work of resurrection.
Jésù ní ọ̀rẹ́ kan wọ́n pè ní Lásárù,
Jesus had a friend called Lazarus.
ará Bẹ́tánì.
It is from Bethany.
Lójijì ni arákùnrin ṣe àìsàn.
Suddenly he fell sick.
Ó ṣe àìsàn yẹn.
He felt so sick.
Wọ́n wá ránṣẹ́ pé Jésù.
And they sent for Jesus.
Jésù sọ ní ẹsẹ̀ kẹrin ọ̀rọ̀ Ọlọ́run yẹn.
Jesus said in the verse 4,
Ẹsẹ̀ kẹrin ní kẹta, ókè fún ọ. Nígbà tí Jésù sì gbọ́, ó wí pé àìsàn yìí kìí ṣe ikú, fún ògo Ọlọ́run ni. Wo àìsàn tó ń ṣe wọn náà kò ní pa ẹ́.
that sickness will not kill you.
Àìsàn tó ń ṣe iṣẹ́ yẹn kò ní pa iṣẹ́ yẹn.
That sickness that was your business will not kill your business.
Àìsàn tó ń ṣe ìgbéyàwó yẹn kò ní pa ìgbéyàwó yẹn.
Sickness in that marriage shall not kill that marriage.
Ṣùgbọ́n a ó fi mú ògo Ọlọ́run jáde ni.
Because it is to glorify the Lord.
Wọ́n ní Jésù ọ̀rẹ́ rẹ̀ ṣàìsàn.
Said, your friend is sick.
Ó ní ẹbí rẹ̀.
He said, leave it.
Àìsàn yóò ní pa fún ògo Ọlọ́run rẹ̀.
It is not unto death. It is for the glorification of God.
Yes.
Àhá.
Jésù sì fẹ́ràn Màtá àti arábìnrin rẹ̀ àti Lásárù.
Bẹ́ẹ̀.
Nítorí náà, nígbà tí ó gbọ́ pé ara rẹ̀ kò dá, ó gbé ijọ́ 2
Ẹ ó tún gbé ijọ́ 2 sí níbi tó gbé wà.
níbi kan náà tí ó gbé wà.
Tó bá sọ fún yàn pé yàn sí tó dẹ̀ lágbára tó máa fi wú ẹni ẹ̀sùn.
If someone is sick and so he has the power to heal.
Ṣèwọ́ yẹ kó lọ síbẹ̀ straight láti wú ẹni ẹ̀sùn ni.
He was to go there straight to heal the sick person.
Bíbélì wípé ó tún gbé ijọ́ 2 sí i.
The Bible said he abode 2 days.
Bóyá wọn náà rò pé Jésù ti pẹ́ jù lórí ọ̀rọ̀ rẹ̀.
Maybe you think Jesus is late over your case.
Lẹ́yìn àdúrà agbára àjíǹde ti alẹ́ yìí,
After the prayer of the power of the Lord tonight,
Ọlọ́run yóò fara hàn nínú tó ní àkọjá.
the Lord God shall
Olúwa yóò fara hàn nínú tó ní àkọjá.
He will appear in what you are passing through.
Yes.
Ǹjẹ́ lẹ́yìn èyí ni ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ẹ jẹ́ kí a tún padà lọ sí Jùdíà.
Ẹ bẹ́ẹ̀ ẹ já padà lọ Jùdíà. Jùdíà yìí wọ́n dẹ̀ ti fẹ́ sọ lókùúta padà yìí.
And it was where they were about to stone him.
Kí lẹ̀sẹ̀ kẹjọ sọ?
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún pé, Rábì, nílọ́lọ́ yìí ni àwọn Júù ń wá ọ̀nà láti sọ ọ́ ní òkúta.
Ẹ òtún wa ní ká tún padà lọ síbẹ̀.
Lọ síbẹ̀, Jésù dáhùn pé, wákàtí 12 ní
Ẹ ẹ wákàtí 12 ní bẹ nínú ọ̀sán kan.
bí ẹnì kan bá rìn ní ọ̀sán, yóò kọsẹ̀ nítorí ìmọ́lẹ̀ ayé yìí.
Tẹ́lẹ̀ kan bá lè ní ọ̀sán, á kọsẹ̀. Yes.
Ṣùgbọ́n bí ẹnì kan bá rìn ní òru, yóò kọsẹ̀ nítorí kò sí ìmọ́lẹ̀ nínú rẹ̀.
Tẹ́lẹ̀ kan bá rìn ní òru yóò kọsẹ̀. Ẹ.
Nǹkan wọ̀nyí ni ó sọ.
Ó ní tẹ̀lé bá rìn lọ́sàn-án, ó ní kò ní kọsẹ̀.
When you walk in the day, you will not stumble.
Torí ìmọ́lẹ̀.
Because there is light.
Tí èèyàn bá wá rìn lóru, á kọsẹ̀ tó rìn nínú òkùnkùn.
And when one walks at night, he will stumble.
Mo kéde rẹ̀ sínú ayé rẹ̀.
I know your life.
Ìrìn àjò ayé rẹ̀ tó wà nínú òkùnkùn.
Your life in darkness.
Ògo rẹ̀ nínú òkùnkùn.
Your glory in darkness.
Ìṣe rẹ̀ nínú òkùnkùn. Tí àmì rẹ̀ bá pẹ́ mẹ́ta, agbára àti ilé pè jáde.
Prosperity in darkness. You make a
Ṣáájú ẹnì kan tó kù, kí ni ẹsẹ̀ 11 sọ?
See people front of you. Verse 11.
Nǹkan wọ̀nyí ni ó sọ lẹ́yìn èyí ni ó sì wí fún ọ pé, Lásárù ọ̀rẹ́ wa sùn.
Jésù wá wípé ọ̀rẹ́ wa sùn ni,
Our friend sleepeth.
Ṣùgbọ́n èmi ń lọ sí èmi kí ó lọ jí nínú oorun rẹ̀.
mo fẹ́ lọ sí ìdìde nínú oorun rẹ̀.
Nítorí náà, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún pé, Olúwa, tí ó bá ṣe tó sùn, yóò sàn.
Ẹ ẹ ẹ tó bá jẹ́ kó sùn ni, á sọ.
Ṣùgbọ́n Jésù sọ wọ́n ti ikú rẹ̀.
Jésù sọ ti kú Lásárù.
Wọ́n rò pé ó sọ sí oorun sí.
Àwọn ọ̀rọ̀ tó sọ tó ń sísùn ni. Iṣẹ́ ẹ̀jẹ̀ ẹ̀yẹ náà ó ń sùn ní òkú, ó máa tó jíǹde.
That your work is only sleep. Amen.
Ẹ sáré lọ, ẹ lọ wo verse 21 torí àkókò wa.
Nígbà náà ni Màtá wí fún Jésù pé, Olúwa,
Nígbà tí Jésù wá dé, màmá lọ pàdé ọmọ Olúwa káwọn ti dé bí ti pẹ́ ni.
Martha said, Lord, I think you have been here since Lazarus wouldn't have died.
Lásárù ò ní kú. Yes.
ìbá ṣe pé ìwọ ti wà níhìn-ín, arákùnrin kì bá ti kú.
Ẹ bẹ́ẹ̀ nísinsìnyí náà ẹ
Ṣùgbọ́n nísinsìnyí náà, mo mọ̀ pé ohunkóhun tí ìwọ bá béèrè lọ́wọ́ Ọlọ́run.
Màtá ní ìgbàgbọ́.
Martha had faith.
Ó ní káwọn ti dé tẹ́lẹ̀ ni.
If you were here, Lazarus wouldn't have died.
Lásárù ò ní kú. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá yóò ṣe lè.
But I so faith that whatever you ask from the Father, it will work.
Yes.
Jésù wí fún pé, arákùnrin rẹ yóò jíǹde.
Ẹ
Màtá wí fún pé, mo mọ̀ pé yóò jíǹde ní àjíǹde ní ìgbẹ̀yìn ọjọ́.
ìgbàgbọ́ Màtá tí wá ń lọ ọlẹ̀.
The faith was going down.
Jésù ní arákùnrin rẹ̀ á jíǹde.
He said, your brother will rise.
Ó ní mo gbàgbọ́ pé ní àjíǹde tí gbogbo àwọn ọmọ náà yóò fara hàn á jíǹde.
I know that on the resurrection, when the saints will all appear, I
Mo sọ tẹ́lẹ̀ iṣẹ́ rẹ̀ máa jíǹde. Ògo rẹ̀ máa jíǹde. Ìṣẹ̀lẹ̀ rẹ̀ máa jíǹde. Ògo rẹ̀ tó sùn ó máa jíǹde. Ẹ sáré lọ verse 38.
Verse 38.
Ẹ̀ Jésù sọ fún ní verse 25 ẹ̀ kí ló sọ?
Jésù wí fún pé, jíǹde àti ìyè.
Jésù wá dáhùn pé èmi ní àjíǹde. Tí bá ń ta ní àjíǹde wà pariwo Jésù. Ta ní àjíǹde? Ṣé mo ti máa pè é nìyẹn? Ta ní àjíǹde? Àwọn kan sì ń jókòó wá bá àwọn ọmọ rà ń pè. Ta ní àjíǹde? Ó wá wá pé Jésù yẹn ní ìgbà méje. Ta ní àjíǹde? Òyà ariwo fáyà yà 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 yà. Ṣáájú ẹnìkan tó wọ́n kù ìṣẹ́jú 5.
You see that 5 minutes.
Abẹ́rẹ́ gbàdúrà. Ó ní èmi ní àjíǹde àti ìyè.
I am the resurrection and the life.
Yes.
Àti ìyè, ẹni tó bá gbà mí gbọ́ yóò.
Ẹnikẹ́ni ohun tí o nílò lálẹ́ yìí náà ni pé kò gbàgbọ́ nínú àdúrà tàbí Ó ní ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́.
What you need is just for you to believe in this prayer. So
Nígbàgbọ́ pé ìwọ ni Kristi náà.
Mo gbàgbọ́ pé ìwọ ni Kristi náà.
Thou art Christ, We should
Ẹni tí bọ̀ wá sí ayé. Ẹ̀yà sáré wọn wò bí Jésù ṣe wá jí Lásárù dìde. Ó ṣe lo agbára àjíǹde rẹ̀ ní verse 38.
The power Verse 28.
Nígbà náà Jésù tún kérora.
Ó kérora nínú ara nígbà tó rí.
Wà ní ibojì.
Bíbélì sọ níbi kan bẹ́ẹ̀, ó ní Jésù sọkún nígbà tó rí.
Jesus wept
Ó tún wá kérora lẹ́ẹ̀kan sí.
and he cried again.
Verse 35 ni wọ́n ní kí Jésù ṣe.
Jesus wept.
Jésù sọkún. Ìdí tó bá lẹ́kùn ni pé ikú tí Lásárù kú kì í ṣe ikú àti ọ̀dọ̀ Ọlọ́run wá.
What caused him to weep was because Lazarus did not
Ohun tí wọ́n náà ń là kọjá yẹn, ọ̀dọ̀ Ọlọ́run kan ló fi wá.
What you are
Nítorí náà lálẹ́ yìí, ìṣòro tó ń là kọjá yẹn, agbára tí ìyá kọ́ ní ìṣòro náà. Ẹgbẹ́ kò lẹ́ẹ̀kejì nínú ìlú pé Jésù tún kẹ́rọ̀rà.
Jesus said,
Ẹgbẹ́ òbí yẹn ní àwọn sáà ní kàrà. Ní àwọn sáà ní kàrà. Bẹ́ẹ̀ táwọn tó máa ṣe àmì.
Who is
Mo ní ìṣòro tó ń là kọjá yẹn. Agbára tí ìdè yóò pọ̀lú rẹ̀. Sáré àwọn òṣèlú yàrá. Yes, ó yá ẹ sáré kà.
Nígbà náà Jésù tún kérora nínú ara rẹ̀.
Ẹ.
Ó wà sí ibojì.
Ẹ.
Ó sì jẹ ihò.
Ẹ.
A sì gbé òkúta lé ẹnu ọ̀nà.
A gbé òkúta lé ẹnu ọ̀nà ìsàkú yẹn.
Jésù wípé.
Jésù wípé ẹ gbé òkúta náà kúrò.
Arábìnrin rẹ̀.
Ẹ.
Ẹni tó arábìnrin tó kú náà wí fún pé.
Ẹ.
Olúwa.
Olúwa. Ó ti ń rùn, má jẹ́ ká dá òórùn sílẹ̀.
Ó di ọjọ́ 4 tí ó ti kú.
Ẹ.
Jésù wípé.
Ọjọ́ 4 ló ti kú.
He died for 4 days.
Iṣẹ́ ìjẹ́ náà, ọdún mélòó ló ti ń ṣàìsàn?
How long has How many weeks?
Ọ̀sẹ̀ mélòó ló ti ń ṣàìsàn? Àyànmọ́ rẹ̀, òkú rẹ̀, ọjọ́ mélòó ló ti ń ṣàìsàn?
And glory, how long has he
Lóru yìí ó máa gbàgbára jílé. Ó máa gbàgbára jílé. Kò mọ̀ pé àjíǹde àti ìyè ló wà níbẹ̀.
She was not aware it was the resurrection and
Ìwọ sábà wọ̀ yẹ sáyé òkúta yẹn Yes.
He just rolled away the stone.
Jésù wí fún pé.
Ẹ.
Èmi kò ti wí fún ọ pé.
Mo ti sọ lẹ́ẹ̀kan màtá pé tó bá gbàgbọ́, wà á rí òkú Ọlọ́run.
Nígbà náà ni wọ́n gbé òkúta náà kúrò.
Wọ́n gbé òkúta náà kúrò.
Ẹgbẹ́ òkú náà sí.
Bẹ́ẹ̀ni.
Jésù sì gbé ojú rẹ̀ sókè.
Jésù gbé ojú rẹ̀ sókè. Ó wí pé, Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Bàbá. Dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo máa ń gbọ́ tèmi.
Bí bá fẹ́ gbàdúrà, máa ní kẹ́ sọ pé bàbá mi o.
I will say, my Father.
Bíbélì náà sọ pé Jésù náà sọ pé bàbá.
Father.
Àdúrà tí bá ní kó bàbá ní bàbá mi ò ìsìlá ìdíkà.
Say, my Father.
Mo ní bàbá kan tó ń dáhùn àdúrà, Jésù lórúkọ rẹ̀.
I have a father that answers prayer is
Ó yá, ìwọ náà pariwo pé bàbá mi o. Àwọn tó bá ní bàbá gẹ́gẹ́ bí Jésù wọn máa sọ̀rọ̀. Pariwo náà wọ́n sọ pé bàbá mi o. Jésù náà ní bàbá.
Jesus the Father.
Yes.
Èmi sì ti mọ̀ pé.
Ó ní mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ìwọ ti gbọ́ tèmi lálẹ́, Olúwa máa gbọ́ tiẹ̀.
Tonight the Lord will hear you.
Èmi sì ti mọ̀ pé.
Èmi sì ti mọ̀ pé ìwọ máa gbọ́ tèmi nígbà gbogbo.
Ó máa gbọ́ tèmi. Nítorí ìjọ ènìyàn.
Ṣùgbọ́n nítorí àwọn ìjọ ènìyàn yìí ni mo ṣe wí.
Ni mo ṣe wí. Kí ó lè gbàgbọ́ pé.
Ṣùgbọ́n nítorí ìjọ ènìyàn tí ó dúró yìí ni mo ṣe wí. Yes.
Kí wọ́n tó lè gbàgbọ́ pé.
Kí wọn kí ó lè gbàgbọ́ pé ìwọ ló rán mi.
Nígbà tó sì wí bẹ́ẹ̀ tán.
Nígbà tó wí bẹ́ẹ̀ tán, ó kígbe ní ohùn rara pé, Lázárù!
Yóò rárá pé.
Jáde wá! Tí Jésù bá lè pariwo níbi àdúrà.
If Jesus could shout in the place of prayer,
Bàbá ní ká ló lè pariwo yá gbàdúrà.
then we will shout and pray.
A máa fọ́ nínú àdúrà.
And we form
A máa ṣàkọ. Jésù mọ̀ pé ẹ̀mí ikú àti ipò kú ló dé Lásárù.
Jesus it was the spirit of the grave and death that He shouted.
Ó pariwo. Ó ní Lásárù! Jáde wá! Mo fẹ́ kẹ́ni kó pariwo pé ògùn ẹ̀yẹ́ mi o! Very good. Mo ti ráwọn tó fẹ́ gbàdúrà rẹ̀.
These those who want to pray tonight.
Yes.
Ẹni tí ó kú náà sì jáde wá.
Ẹni tó kú náà sì jáde wá.
Tí a fọṣọ òkú dì tọwọ́
Bó o ṣe máa lo òkú ọ̀rẹ́ lálẹ́ ìlú ó lè máa jáde wá.
You will come your glory and it shall come forth tonight.
Yes.
Tí a fọṣọ òkú dì tọwọ́ tẹsẹ̀.
Ẹni tó kú yẹn lè jáde wá tí a fi aṣọ òkú dì tọwọ́ tẹsẹ̀.
Came out bound both in his hands and legs.
Ẹ̀ka tẹ̀sí.
Láti fi gèlè dì í lójú.
Lójú wọ́n dì lójú pé eléyìí ò lè ríran mọ́.
That this one cannot see again.
Eléyìí ò lè gbádùn mọ́.
And he can't be well healthy. He is dead.
Yes.
Jésù wí fún ọ pé ẹ tú ẹ sì jẹ́ kí ó máa lọ.
Jésù sọ pé ẹ tú ẹsùn jẹ́ kí ó máa lọ.
Ẹ̀ka náà lè ọ̀pá.
Ṣáájú ẹ̀rọ ìwọ̀n ìlú rẹ̀.
Right on the side,
Ẹ̀sùn jẹ́ kí ó máa lọ.
and let him go.
Agbára jíǹde wá ṣe yanu láyé mi. Lòdì lórí wá ṣe yanu láyé mi. Agbára jíǹde wá ṣe yanu láyé mi. Lòdì lórí wá ṣe yanu láyé mi. Ó yẹ pariwo sókè. Agbára jíǹde wá ṣe yanu láyé mi. Àtẹwọ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Lórí wá ṣe yanu
And suddenly God has a
Ẹ̀mí Olúwa ní kó òun kọlu ẹ̀mí ayẹ̀ lérí.
The Lord said he should strike the power that failed promises.
Gbogbo àwọn ọkùnrin á gbàdúrà yìí.
Brothers, you will pray.
Àwọn obìnrin á máa bá wọn ṣàmì.
And women will say amen.
Sódà bẹ́ẹ̀, kò dáa.
Is it not good?
Tí gbogbo ayọ̀ gbà á.
Let's pray together.
Ẹ̀sìn kẹ̀sì. Ẹ̀ máa wá lọ́wọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà ní ìwé ẹ̀mí ayẹ̀ lérí.
You spirit that false
Ó pariwo sọ̀rọ̀.
You are not shouting.
Tó yẹ̀ lérí ọ̀rẹ́ nínú ayé mi.
That false good promises in my life.
Agbára jíǹde. Ó yá kọlù. Ariwo àdúrà. Yọ́yọ́yọ́yọ́yọ́ sọ̀rọ̀.
Yes, yes, yes.
Ó yára sọ̀rọ̀ nígbà tí mo sọ̀rọ̀. Ọkùnrin ẹ̀ sọ̀rọ̀. Lọ́wọ́ ìlérè wà. Ó yẹ sọ̀rọ̀. Ìwé àmì ayẹ̀ lórí. Ó yẹ lórí orí nínú ayé mi. Agbára ìdílé. Ó yẹ kọlù, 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 kọlù. Àmì kan fáyà kan Jésù Olúwa wa.
Amen.
A máa tún àdúrà yẹn gbà.
We are going to repeat the prayer point.
Tó bá fẹ́ ìkórìtà kan, a máa pariwo kọlu, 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 kọlu.
We get to the right, strike, strike.
Sọ pé ìwọ ẹ̀mí ayẹ̀ lórí
You spirit that false promises
àti agbára ayẹ̀ lórí.
and the power that false promises.
Tó yẹ̀ lórí ọmọ ẹnu ayé mi.
That is very good promises of God.
Agbára jíǹde. Ó yá kọlù. Ẹgbàdúrà. Yẹ́yẹ́yẹ́ sọ̀rọ̀.
Yes, yes, yes.
Ó yá tàbí òkèké
You spirit that false promises.
Kọlù, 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 kọlù. Làbẹ́ sáyà máa bó kòkòrò. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ lọ́wọ́ alágbó àgbọ̀n.
Oh, someone friend.
Ǹjẹ́ ẹ mọ̀ pé irú ìpàdé àdúrà báyìí?
You know a prayer meeting like this?
Téèyàn bá ní wá gbàdúrà kó sùn sílé.
If one will not go to let it just sleep at home.
Torí ó ṣeé ṣe kéèyàn kú rí ogun nínú àdúrà.
It's possible you get something else in this prayer.
Ẹ̀mí kan á jáde lára ẹ̀mí bí ẹni bí àdá máa sùn lọ́wọ́.
A spirit will leave some people and some people will sleep.
Ẹ̀mí á lè wọnú ayé rẹ̀.
And it will enter the person's life.
Ẹ̀tọ́ òdìbò yẹn sọ fún pé máa sùn.
Tell that person I will don't sleep.
Ní ọwọ́ ẹ̀ kó pariwo fáyà yà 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 yà. Wà ní ìwé ẹ̀mí ayẹ̀ lórí.
You spirit that false promises.
Ìwà agbára ayẹ̀ lórí.
You powers that false promises.
Tó ń yẹ̀ lórí ọmọ nínú ayé ìránṣẹ́ yìí.
That false promise in this life.
Agbára jíǹde. Ó yá kọlù. Ariwo àdúrà. Lọ́lọ́lọ́lọ́lọ́. Ìwé ẹ̀mí ayẹ̀ lórí. Ìwà agbára ayẹ̀ lórí. Tó ń yẹ̀ lórí ọmọ nínú ayé ìránṣẹ́ yìí. Agbára jíǹde. Ó yá kọlù, kọlù, kọlù,
To Lord.
Gbọ́, mo rí obìnrin kan, wọ́n dẹ̀ so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ńlá mọ́ lẹ́sẹ̀.
I see a woman bound with big chains.
Ṣé ni wọ́n dì mọ́ ẹsẹ̀ yẹn?
You are carrying chains on your legs.
Àbájọ táyé rẹ̀ ò tí ò sùn síwájú.
No wonder your life is not moving forward.
Obìnrin á fi ìkọrẹ gbàdúrà.
That woman will pray with fathers.
Níbikíbi tí wọ́n di ayé mi mọ́.
Wherever my life is being bound,
Agbára jíde tú mi sílẹ̀.
deliver me. Amen.
Wò láàárín ìṣẹ́jú 2 ni.
Within 2 minutes now, if that woman can pray, the angel of the end tonight, they will deliver her.
Tóbìnrin yẹn bá gbàdúrà rárá. Àwọn akẹ́lẹ̀ tó wá rán níṣẹ́ lálẹ́ yìí. Wọ́n dẹ̀ máa wá tú sílẹ̀. Wọ́n máa pariwo náà.
They will shout very well.
Wọ́n máa pariwo.
They will shout.
Níbikíbi tí wọ́n dè mí mọ́.
Wherever
Agbára jíde tú mi sílẹ̀. Ariwo àdúrà. Jesus. Jésù oníṣẹ́ ìyanu bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀. Jésù oníṣẹ́ ìyanu bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀. Jésù oníṣẹ́ ìyanu bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀. Tú sílẹ̀, tú sílẹ̀, tú sílẹ̀, tú sílẹ̀, tú sílẹ̀. Ọdún ọdún. Níbi kíbi tí wọ́n lè gbà agbára sílẹ̀. Tú sílẹ̀, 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 tú sílẹ̀. Agbára sílẹ̀. Láyé tí wọ́n kọjá, láyé rẹ̀ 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 kọjá. Ẹtú sílẹ̀, ẹ̀jẹ̀ tó wà lọ, ẹtú sílẹ̀, ẹ̀jẹ̀ tó wà lọ, ẹtú sílẹ̀. Ẹ̀fọ́ òbí, ẹ̀fọ́ òbí, ẹ̀fọ́ tó wá ṣe, àwọn tó wá ṣe, àwọn tó wá ṣe.
In Jesus' name we are praying.
Aha!
That's right.
Aha! That's right.
Bẹ́ẹ̀ni, ẹ̀ka síta, that's the power.
Ẹ̀wọ́n òbí rẹ̀ rárá. Agbára Ọlọ́run nìyẹn. Bí àwọn ní ìgbà kejì, níbikíbi tí wọ́n fi ogun ní ayé mi mọ́.
Holy. Wherever my life is being bound,
Ó sọ̀rọ̀.
wherever my life is being bound to the bottom,
Agbára jíde tú mi sílẹ̀.
power of resurrection, deliver me.
Ariwo gbàdúrà. Èmi àmọ̀ sábà sáré. Tú mi sílẹ̀. Yé obìnrin ẹ̀dá. Tú mi sílẹ̀. Tú ọkùnrin sílẹ̀. Tú ọkùnrin sílẹ̀. Ẹ̀tú sílẹ̀. Ẹ̀tú sílẹ̀. Ẹ̀tú sílẹ̀. Ẹ̀tú sílẹ̀. Látàrí bó ṣe torí àmà. Lèkèdè ní àmà sáńtà ní àmà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ̀tú, ẹ̀tú, ẹ̀fọ́ òbí rẹ̀, ẹ̀fọ́ òbí rẹ̀, ẹ̀fọ́ òbí rẹ̀.
In Jesus' name we are praying.
That's right.
Bẹ́ẹ̀ni, that woman is being delivered.
Wọ́n tú obìnrin yẹn sílẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ Ọlọ́run tú obìnrin yẹn sílẹ̀.
The angel of God are delivering her now.
Níbi tí wọ́n fi èpè àti àdàbí dè mí mọ́.
Wherever spells and thoughts are being used to bound me.
Tí mo ti gbọ́ nìyẹn fún ìránṣẹ́ tó lè gbàdúrà.
That is for that person that can pray.
Níbikíbi tí wọ́n fi èpè àti àdàbí di ayé mi mọ́.
Wherever spells and
Agbára dídé tú mi sílẹ̀.
resurrection. Pray.
Ariwo àdúrà.
Yes, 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 yes.
Ètè diabo, màkàtà níbo sóòtù yàrá. Obìnrin yóò sọ̀rọ̀.
Woman, you are not free.
Níbi tí wọ́n fi èpè àti àdàbí di ayé mi.
Wherever the Lord and bound and
Agbára dídé. Tú mi sílẹ̀, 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 tú mi sílẹ̀. Obìnrin yẹn níbi tí ìyá rẹ̀ fi èpè dì wọ́n mọ́. Àṣẹ jáde lórí pé àtú ọ̀sílẹ̀, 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 àtú ọ̀sílẹ̀ níbi tí èpè ìyá ṣe Jésù.
Wherever you In Jesus' name we are praying.
Jẹ́ kí n kéde eléyìí.
Let me announce this.
Bọ́ níbi tí ìyá rẹ̀ fi èpè dì ọmọ ìwọ obìnrin.
Wherever your mother binded you
Agbára jíde tú ọ sílẹ̀.
of resurrection deliver you.
Yes.
That's right.
Orí wa ṣàmì ní ìgbà kan sí.
You will say that once again.
Ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé.
The word of authority follows.
Tí àmì obìnrin bá lè gòkè.
If this woman said that Ẹ ṣeun.
Tí ọwọ́ aládùúgbò kan.
Hold someone's hand.
Jágbà fún ẹ̀rẹ́ ẹ̀rọ sí.
Let's pray once again.
Wà ní ìwà rẹ̀ mi o.
Say, you my friend, look for someone with your
Lọ́gbọ́n tí ò bá kí rẹ̀ lọ́gbọ́n tí ò bá kí rẹ̀. Sọ́gbọ́n ìwà rẹ̀ mi o.
Say,
Níbi tí wọ́n fi èdè àti àdàbí ti ayé rẹ̀ mọ́.
wherever person has said you to
Agbára jíde. Ó yá tú sílẹ̀. Àríwá Jésù. Ẹ̀mí náà o, ìwọ ọ̀rẹ́ mi o, níbi tí wọ́n fi èpè àti àdàbí ti ayé rẹ̀ mọ́. Agbára jíde tú sílẹ̀, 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 tú sílẹ̀. Aha, aha, aha. Àti òun rẹ̀ sílẹ̀. That's right, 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 that's right. Àti sílẹ̀ rẹ̀.
In Jesus' name we are praying.
That's right.
Bẹ́ẹ̀ ni o, that woman is loose.
Àti obìnrin yìí sílẹ̀. Ẹ wá gba ilé ìlà.
You pray like this.
Nínú ìdè ọlọ́jọ́ pípẹ́.
In that long term bondage,
O ò ní sọ pé agbára tí lè tún sí ẹ̀.
You will not say power
Wà ní nínú ìdè ọlọ́jọ́ pípẹ́.
In long term bondage,
Mo gba ìtúsílẹ̀.
I receive deliverance.
Nípa agbára àjíǹde.
By the power of I receive
Mo gba ìtúsílẹ̀. Nípa agbára àjíǹde. Mo gba ìtúsílẹ̀. Mo gba ìtúsílẹ̀. Mo gba ìtúsílẹ̀. Ẹ̀ That's right.
In Jesus' name we are praying.
Bẹ́ẹ̀ ni o, That woman is loose.
Tú obìnrin yìí sílẹ̀. Ẹ wá gba ilé ìlà.
You pray like this.
Nínú ìdè ọlọ́jọ́ pípẹ́.
In that long term bondage,
O ò ní sọ pé agbára tí lè tún sí ẹ̀.
You will not say power of
Wà ní nínú ìdè ọlọ́jọ́ pípẹ́.
In long term bondage,
Mo gba ìtúsílẹ̀.
I receive deliverance.
Nípa agbára àjíǹde.
By the power of I receive
Mo gba ìtúsílẹ̀. Nípa agbára àjíǹde. Mo gba ìtúsílẹ̀. Mo gba ìtúsílẹ̀. Mo gba ìtúsílẹ̀. Ẹ̀
Amen.
Mo fẹ́ kó wàá máa lé àdúrà yẹn.
You will pray the prayer.
Wàá máa pe sóríṣiríṣi ọ̀rọ̀.
You will divide it
Níbikíbi tí ẹ̀tọ́ mi á sí.
Wherever my benefit is in Nigeria, overseas, in the hands of the hands of the near me,
Ní Nàìjíríà, lókè òkun, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, nítòsí, lọ́nà jíjìn, níbi tí wọ́n ti mọ̀ mí, níbi tí wọ́n ti mọ̀ mí. Agbára jíjẹ kọjá lọ síbẹ̀. Àwọn fún mi, àwọn fún mi, àwọn fún mi, àwọn àríwá. Bàbá mi ò níbi tí mo ti ń ṣiṣẹ́, nítòsí, lọ́nà jíjìn, níbi tí wọ́n ti mọ̀ mí, níbi tí wọ́n ti mọ̀ mí. Agbára jíjẹ, kọjá lọ síbẹ̀. Bàbá fún mi, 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 bàbá fún mi. Fún àdúrà Jésù Olúwa.
In Jesus' name we are praying.
Àmì 21 ló máa ṣe.
You will say 21 amen now, and you will shout.
Ó dẹ̀ máa pariwo tí àwọn méjèèjì.
Ó ṣe Olúwa.
Thank you, Lord.
Mo kéde rẹ̀ sínú ayé rẹ̀.
I announce to your life.
Pọ́ọ̀lù wípé kí èmi kí ó lè mọ̀ ọ́ àti agbára àjíǹde rẹ̀.
Paul said that I may know it the power of the resurrection.
Nítorí ìdí lóru, ọrùn agbára àjíǹde ṣáájú rẹ̀.
Because of you tonight, I send forth ahead of you the power of the resurrection.
Níbi tí ẹ̀tọ́ rẹ̀ á sí.
I never the benefit behind you.
Ní Nàìjíríà, lókè lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ ènìyàn dúdú, lọ́wọ́ ènìyàn funfun, níbi tí wọ́n ti mọ̀ ọ́, níbi tí wọ́n ò ti mọ̀ ọ́, nítòsí, lọ́nà jíjìn, bí o ti rí àmì 21 ṣe, agbára jíjẹ gbà fún ọ bẹ́ẹ̀.
In Nigeria, go overseas, in the house of the young, hands of the old, in the house of the dark, hands of the white, where you are known, where you are not known, near you and far away. As you say, 21 amen. Power of the
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21. Ó yá pariwo pé èèyàn méje kan ní mo gbà.
Now I recover.
Yes, yes, yes.
I recover power, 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 I recover power in the name of Jesus.
Àdúrà wa kù mẹ́rin.
One more prayer point.
Ṣó o gbàgbé pé mo ní kó mú òru wá?
Hope you do not forget asking to bring forward.
Ẹ múra.
Prepare.
Àdúrà tí mo fẹ́ pè yẹn máa ibi tẹ́ wà yẹn máa dàrú.
You will stand up.
Wà ní agbára tí ilé.
Power of resurrection.
Mo ti ṣe tán.
I am ready.
Mo ti ṣe kíni? Àwọn ní ẹ̀kọ́ sọ àṣetì kúrò lọ́rùn mi.
Take away the garment of impossibility from my body.
Tí wọ́n bá ti ń bọ ìwọ máa sùn, ìwọ náà máa bọ́ sí i.
As I was taking it to the sake of
Sọ́kà agbára tí ilé.
the power of resurrection.
Mo ti ṣe tán.
I am ready.
Ẹ̀kọ́ aṣọ àṣetì kúrò lọ́rùn mi.
Take away the
Ariwo àdúrà.
Yes, yes, yes.
Agbára àjíǹde. Mo ti ṣe tán. Ẹ̀kọ́ aṣọ àṣetì kúrò lọ́rùn mi. Ẹ̀fọ́, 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 ẹ̀fọ́. That's right. That's right. Ó yà wọ̀. Yes. Agbára àjíǹde bọ̀. Agbára àjíǹde bọ̀. Ẹ̀fọ́ sọ àṣetì. Kúrò lọ́rùn mi. Ẹ̀fọ́ kúrò lọ́rùn mi.
In Jesus' name we are praying.
Very good. Ẹ̀mú omi yẹn.
And now take it off.
Ẹ bá bọ̀ lọ́rùn ẹ̀.
Take it off.
Ah, ó ṣe wọ́n ẹgbẹ́ orí ẹ̀ dìde.
Yes. Thank you, Lord. Help us.
Wọ́n wá gba eléyìí.
You pray this one.
Mo sọ̀rọ̀ yẹn fáwọn èèyàn tájọ wà mẹ́pàdé láàárọ̀ yìí.
I told people that when they leave it today, I heard Reverend said it today.
Mo dẹ̀ gbọ́ tí rẹ́fẹ̀ tún sọ lẹ́ẹ̀kan. Ajíhìnrere yẹn ló pè mí.
Evangelist called me.
Ó fi ọ̀dọ̀ ọ̀gá rẹ̀ sílẹ̀, ọ̀dọ̀ ọ̀gá ìjọ sílẹ̀.
He left his boss to send to the church.
Ọwọ́ Ọlọ́run wà lára ẹ̀.
The hand of God was upon his life.
Ṣùgbọ́n ìjọ tó dá sílẹ̀ yìí, wọ́n parí àwọn ọjọ́ 7 láàárín ọ̀sẹ̀ tá a lò kọjá.
The church is started. They did 7 days fast last week.
Ṣàìdédé nìkan lára àwọn tó jọ ṣe ìsìn ọmọ ìjọ rẹ̀ ló bá sùn láàárín òru, lọ́ bá pè é, wọ́n ṣe pé orúkọ tó ní ooo.
One of those who partook in the slept in the middle of the night. They called the thing. And he answered, oh, started vomiting blood and stool from the mouth.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí pọ̀ ẹ̀jẹ̀ àti ìgbẹ́ jáde lẹ́nu. Àjíǹrere yóò rán tó fẹ́ ṣe wọn.
The evangelist was confused.
Olówó ìlú eléyìí
He said he has never seen such.
ló wá pè lórí fóònù.
He called me on the phone.
Láti ṣe wà jọ ìwọ́n nínú òsè jọ.
That I said I was in church.
Ó ní tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ yìí.
He said, this is what is happening.
Mo ní mo lẹ́ni yẹn wà.
So where is the message?
Ṣé máa gbé wá mi?
Will you bring the message?
Ó láwọn ti gbé lọ sórí òkè kan nígbàdàn.
They are taking the message to Ibadan.
Ó lọ ra arákùnrin sí ọ̀tá ńlá.
They get the language over.
Kẹ́ máa gbàdúrà sí báyìí.
I pray on it.
Mo wá gbàdúrà sí omi yẹn.
I prayed on it.
Ẹ mọ̀ pé tí ọmọ ìjọba ti wà nínú wàhálà, ìránṣẹ́ Ọlọ́run náà wà nínú wàhálà yẹn.
Wherever
Ó wá gbé omi yẹn láti Èkó.
said, he took the water from Lagos to Ibadan.
Ó ṣe ọba nígbàdàn. Wọ́n nígbà tó fún omi yẹn, ara ẹ̀ bẹ̀rẹ̀ sí balẹ̀.
As soon as he took the water, she felt someone vomiting blood.
Èèyàn pọ̀ ìgbẹ́ àti ẹ̀jẹ̀ lẹ́nu. Ọ̀fà burúkú ọ̀fà. Sọ́dọ̀ àbá àti ìwé.
Power of resurrection.
Ìwọ lọ́wọ́ ní ara rẹ̀.
You shake your money like this.
Ní ọ̀fà jáde lára mi.
Put that out
Amen.
Amen.
Ẹ jẹ́ sọ àṣírí kan fún wa.
Let me tell you this secret.
Ṣé rí ọfà tí wọ́n bá ta?
You see arrow. What is the sign?
Àwọn ọfà kan wà kì í ṣiṣẹ́ ìdílé.
Some arrows don't work immediately.
Wọ́n máa mú ní déètì ni.
It will be given place.
Ọjọ́ déètì yẹn. Ó lè jẹ́ ọjọ́ bẹ́ẹ̀ yẹn lómi.
It might be on some people's trouble.
Lọ́mọ prógrámù àwọn èèyàn sí.
It will program into the life.
Á bẹ̀ ṣiṣẹ́ pa.
And it will work perfectly.
Ẹ̀gbọ́n ó gbà wẹ̀ kan ní o.
They are not really fasting.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
You lift up your two hands.
Wà ní agbára jíde.
Power of resurrection.
Tí ó wà jáde lára mi.
Out of my body.
Abẹ́ ìkórìtà yẹn wọ́n máa ń bí àbọ̀rẹ̀ jáde, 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 jáde. Máa wo tó máa ṣẹlẹ̀ o.
Just watch out.
Ó yẹ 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 yẹ.
In Jesus' name we pray.
Ẹ gbàdúrà yìí dáadáa.
Come up pray.
Àwọn program kan ìsọjí ọlọ́jọ́ mẹ́ta yìí.
In the 3 days program,
Láti mú ayé kan fún omi wá.
last time I said to bring water.
Àpè iná Ọlọ́run sínú omi yẹn.
Pour the power of God into the water.
Mo ní ẹ̀ ní mú omi yẹn délé kẹ́ tó mu.
You won't take no more you drink.
Ìsinsìnyí kẹ́ mú.
Drink it now.
Wọ́n ṣe mú wọn gbàdúrà.
And they were drinking, I was praying.
Wọ́n lè bẹ̀rẹ̀ sí ní bí oríṣiríṣi.
I started vomiting all kind of stuff.
Ẹnì kan dẹ̀ di ìgbéjáde lẹ́nu.
Someone vomited two.
Ìwájẹ́ ṣé lọ́wọ́ ṣé lájọ́ lọ máa bọ̀ wá sọ fún ọkọ gbọ́.
Very
Ṣáájú ọlọ́run ṣó kọ́ ní àbúrò.
So,
Ó ń bí ìgbẹ́jáde lẹ́nu.
vomited two.
Ṣé pásítọ̀ ẹ̀ gbé fóònù wá bẹ̀rẹ̀ sí kọ́ báyìí?
Started taking pictures.
Ìyẹn kọ́ ló kọ́ ẹ̀ má kọ́ báyìí.
That's what he said.
Ẹ lọ bu ẹ̀pẹ̀ wá káàkiri sílé.
Bring sand.
Ọ̀fà tó máa wà lára ẹ̀ ní á dẹ̀ máa wọ sùn. Á máa wọ skẹ́tà blouse.
Arrow that vomited on soup will get out.
Kò ní máa pẹ́ kọ́ wà lára wọn. Sọ́kẹ́ agbára jíde!
Power of resurrection.
Bí ọ̀fà jáde lára mi! Ariwo àdúrà! Jíde! Bí ọ̀fà jáde lára mi! Bí ọ̀fà jáde lára mi! Jáde! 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 That's right.
Amen.
Jáde! Ọ̀fà tó jáde rẹ̀. Olójáde rẹ̀.
It's coming out.
Jáde lára rẹ̀.
Out of
Àhá. Jésù ló lọ.
In Jesus' mighty name.
Mo fi lọ́wọ́ àgọ́ ọmọbìnrin.
Fire on
Mo fi lọ́wọ́ àgọ́ ọmọbìnrin.
fire on
Ọ̀fà ayé, ọ̀fà ọ̀tá, ọ̀fà òkùnkùn. Lára rẹ̀. Bóyá
Power
Thank you, Jesus.
Jésù ẹ̀sùn.
Tí ọwọ́ ẹnìkan mú.
Hold somebody.
Fọlá tara mẹ́ta nìyẹn.
We are praying for the last time.
Àwọn akẹ́rẹ́ ọmọ tó kù.
I will pray the last prayer point.
Kò ṣe Olúwa.
Thank you, Lord.
Jẹ́kẹ́ nìyẹn mọ̀ pé iná wà lára tiẹ̀ náà.
Let that person know you carry fire.
Sọ́kẹ́ agbára jíde!
Power of resurrection.
Tí o pàjáde lára ìránṣẹ́ yìí.
Bring out arrow from this fellow.
Tó bá tẹ̀ ìkórìtà kan, wọ́n máa fi ọwọ́ yẹn, wọ́n máa pariwo, jáde, jáde, jáde.
When you get to the it will show the it will shout.
Sọ́kẹ́ agbára jíde! Àti ọ̀pàjáde lára ìránṣẹ́ yìí. Ariwo àdúrà!
Yes. Yes. In Jesus' name we are praying.
Gbogbo ìyẹn gbé ọwọ́ lé ní
Everyone place your hands on your stomach.
Wọ́n agbára àjíǹde jáde pẹ̀lú inú agbára sí àwọn inú yìí.
I release the power of resurrection with the fire power into the stomach.
Mi ò mọ inú tí Olúwa ń sọ nípa rẹ̀.
I don't know the stomach I was referring to.
Ìwọ inú yìí, gbogbo ọfà ayé tó wà nínú inú yìí
Feel the stomach. Every evil arrow
That is in your stomach.
tí àwọn èèyàn bá rí àmì ṣe.
Agbára jíde.
Power of
Ó yẹ kí ọmọ yìí jáde. Káàdì àwọn sábà ní ọ̀rọ̀. Kẹfẹ́rí ẹ̀nà mi àmà. Yes.
Bẹ́ẹ̀ni, that stomach is being delivered now.
Inú yẹn gba ìtúsílẹ̀. Ẹ mú màmá yẹn lára bẹ́ẹ̀.
Help that woman.
Inú yẹn gba ìtúsílẹ̀.
The stomach is being delivered.
Inú yẹn gba ìtúsílẹ̀. Inú yẹn gba ìtúsílẹ̀.
It's being delivered.
Inú yẹn gba ìtúsílẹ̀.
It's being delivered.
Aha!
Yes.
Aha!
Yes.
Yorùbá ti sáré.
That is what the Lord said.
Aha!
Yes.
Aha!
Yes.
Àrí àkàtà yà. Ó ṣe Olúwa.
Thank you.
Mo kéde rẹ̀ lẹ́ẹ̀kan sí.
I announce once again.
Mi ò tiẹ̀ sọ pé inú nìkan.
And I'm not just referring to the stomach.
Ọfà nínú orí rẹ̀.
Arrow in your head.
Ọfà nínú ẹsẹ̀ rẹ̀.
Arrow in your leg.
Ọfà nínú ọwọ́ rẹ̀.
Arrow in your head.
Ọfà níbikíbi nínú àgọ́ rẹ̀.
Arrow in your leg. In your body.
Mo ti rí àmì méje ṣe.
As I say 7 Power of resurrection.
Agbára àjíǹde. Ẹ fi ọfà jáde. Ìyá àkàbò sábàlẹ̀. Aha, aha, aha. Ẹ ó ṣe Olúwa.
Thank you, Lord.
Ẹ gba àdúrà kan tó fẹ́ mú òbí rẹ̀ rẹ̀ ó ṣe Olúwa.
Thank you, Lord.
Àdúrà kan tó kù rèé.
This is the last prayer.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
In the name of Jesus,
Wà wá fi agbára àjíǹde ní ìgbà méje.
you shout the power of resurrection three times.
Wà ní bàbá mi o, èmi ló kàn.
Say, my Father, I am next.
Ẹ fi ayé tèmi náà polówó iṣẹ́ ìyanu yín.
Use my life to showcase your wonder.
Àdúrà ńlá ni o.
The very powerful one.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
In the name of Jesus, power of resurrection three times.
Agbára àjíǹde ní ìgbà méje. Ọmọ ní bàbá mi o, mo ti ṣe náà.
Say, my Father, I am ready.
Ẹ fi ayé tèmi náà polówó iṣẹ́ ìyanu yín.
Use my life to advertise your miracle.
Ẹ fi iṣẹ́ mi polówó iṣẹ́ ìyanu yín.
Use my work to showcase your miracle.
Ẹ fi àwọn ọmọ mi polówó iṣẹ́ ìyanu yín.
Use my children to showcase your miracle.
Ó yẹ bàbá.
In the name of Jesus, the power of resurrection, the power of resurrection, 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 power of resurrection.
Agbára àjíǹde. Bàbá mi o, mo ti ṣe náà.
Power. I am ready.
Èmi lọ́kàn.
I am next.
Ẹ fi ayé mi polówó iṣẹ́ ìyanu yín.
In my life, use my use my work,
Ẹ fi iṣẹ́ mi polówó iṣẹ́ ìyanu yín. Ẹ jẹ́ kí mi náà pariwo.
your work, yes, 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 yes,
Sọ̀rọ̀, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, sọ̀rọ̀.
talk to God. Yes, yes, talk to God.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Mú òróró rẹ jáde.
Bring out your oil.
Gbogbo ẹgbẹ́ ẹ̀bá ní òróró.
Those of you who don't have oil,
Àbá máa fún nínú òróró lórí ọ̀tà bẹ́ẹ̀.
give you oil from the altar.
Àtọ́ta bá ní kẹ́ mú òróró wá next time ẹ máa mú wá.
Next time you bring your oil to the altar, place the oil close to you.
Ẹ gbé òróró yẹn báyìí. Ẹ wá pe ẹ̀jẹ̀ Jésù nígbà 14 lásán.
You call the blood of Jesus just for 3 times.
Wá pariwo ẹ̀ sí òróró yẹn.
Shout it into the oil.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, 14 times.
Blood of Jesus, blood of Jesus.
Wọ́n dúró.
The blood of the blood of Jesus, the blood of Jesus.
Sọ̀rọ̀ sókè. Yes. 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 Aha. Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀. Sọ̀rọ̀. Ó ní èmi ni àjíǹde àti ìyè.
I am the resurrection and the life.
Pọ́ọ̀lù wípé kí èmi kó lè mọ̀ wọ́n àti agbára àjíǹde rẹ̀.
Paul said, I may know him and the power of resurrection.
Mo pe agbára àjíǹde.
I call the power of resurrection, power that converts the dead to the living one, the one that locates lost glory, power that comforts glory, power that sends help and to you.
Agbára tí ń sọ òkú di alààyè. Agbára tí ń ṣàwárí ògo tó sọnù. Agbára tí ń pèrè jáde. Agbára tí ń rán aláàánú sí mi. Mo pè jáde sínú òróró yìí.
I call it to the oil.
Ẹ bá rí àmì mẹ́ta ṣe.
You can say to you, power of resurrection.
Agbára àjíǹde. Ó yẹ wọnú òróró yìí lọ. Agbára tí òkùnkùn lè lágbára lórí rẹ̀.
Power that darkness cannot overpower.
Ó yẹ wọnú òróró yìí lọ.
Enter into this oil.
Agbára àjíǹde wọnú ẹ̀ lọ.
Power of resurrection, enter into.
Ṣàpè wọnú ẹ̀ lọ.
Enter into.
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 Wọnú ẹ̀ lọ. Ó yẹ wọnú ẹ̀ lọ.
Enter into.
Bí o ti fi òróró ìpa ọwọ́ rẹ, bí o ti fi pa orí rẹ àti ẹsẹ̀ rẹ, àwọn ire tó sá fún ọwọ́ rẹ tí ò wọnú ọwọ́ rẹ láti òní lọ, àwọn ire náà á bẹ̀rẹ̀ sí ṣọ̀wọ́nú ọwọ́ rẹ.
As you anoint your head, as you anoint your head and your legs, those goodness that have been running from you from today, those goodness will flow into your head.
Gbogbo àwọn ire tó ti sọ orí rẹ di èèwọ̀.
Every good thing that has
Iṣẹ́ tó ti di òkú.
That work that is dead,
Bí o